Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà. Mo kí yín wípé ẹ kú ọjọ́ bíi mẹ́ta díẹ̀. Ká tó bẹ̀rẹ̀ tó wa ní pẹrẹwu, mo fẹ́ kẹ́ wo fídíò tí mo fẹ́ play fún yín. Ẹ farabalẹ̀, ẹ máa bá mi bọ̀.
My God, none of you are living here. If you cannot shoot this your gun, you are a bastard. Ẹ lọ ti jẹ bọ́. Ẹ máa bọ̀ bí. Wọ́n máa jẹ yẹ. Kẹ́ máa jí yẹ kẹ́ pèmí lọ́wọ́. Ẹ̀yin, òkú máa pa gbogbo yín. Báwo sọ èmi? Ọ̀yà, just watch. No. If you don't devote us, na call me bastard. Ọmọ tí mo ti gbogbo yín.
Ayé máa tó lóní tó ṣe wọ́n lọ kúkú mi. Ayé mọ́tà tó tó rà yẹ. Ayé mọ́tà tó tó rà yẹ. Ayé mọ́tà tó tó rà yẹ.
Gbogbo yín.
Olè níyà.
Olè ní
Gbogbo yín wọ́n ẹgbẹ́ ìgbà yìí. God punish you.
Dídé
gbogbo yín. No get you, no get you, no get
Leave am, leave am.
I dey the Chevron road. Abeg cross it. Ogun máa pa bàbá bàbá bàbá. Ogun máa pa bàbá bàbá. Báwo kan?
Àánú ẹ ṣe mí. Filẹ̀, filẹ̀. Officer Sọlá, filẹ̀, jẹ́ kó máa rake. Jẹ́ filẹ̀. Filẹ̀. Leave am, leave am, leave am. Leave am, make him dey rake. Dey rake. Má dá lóhùn, filẹ̀ náà. Má dá lóhùn.
Don't worry.
Why e go clear?
Don't worry. You useless thieves. You are a thief. A bastard thief is what you are. I'm telling you right in your police front. You're a bastard thief. Idiot. Criminal. Baba, these same people at midnight. Baba, at midnight. At midnight. Ah, Ogun ti pa yín. Hello. Hello. When I dey come Chevron, I don hold them down for Chevron. I hold them down for Chevron when I come here. You no pay that money. You no pay that Ayé yìí ti bàjẹ́. Báwo kọ́ ló máa ṣẹlẹ̀ sí yín sìn? Báwo kọ́ ló máa ṣẹlẹ̀ sí yín sìn? No worry. Ẹ báwo kọ́ ló máa ṣẹlẹ̀ sí yín sìn? Ogun máa pa gbogbo ìran yín ni. Ẹ̀yin, ayé ti bàjẹ́ o. Bá mi kọ́, o lè rí iṣẹ́ ṣe mọ́. Wà lájà láti mọ́ bí láì. Bó bá ṣe dáadáa ní ayé yìí, ilẹ̀ tó fún mi. Wọ́n máa ráre lọ ni. Aré ni tiẹ̀. Wọ́n máa ráre lọ ni.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà. Ẹ kú dédé àsìkò yìí. Mo jẹ́ gbàládùra wípé ìlú kò ní lè mọ́ gbogbo wa. Gbogbo wa la máa rí ọwọ́ mú lọ sẹ́nu. A ò máa ní tọrọ jẹ bó tilẹ̀ wù kó kéré mọ́. Ebi àárọ̀ kò ní pa wá, bẹ́ẹ̀ sì ni tọ̀sán ò ní pa wá, talẹ́ náà kò ní pa wá láṣẹ Lédùmarè. Lórí ètò wa tòní, kí la fẹ́ sọ̀rọ̀ lé? Mo láyọ̀ pé ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò mí nílé, ẹ ti wo fídíò tí mo play fún yín níwọ̀nba ráńpẹ́. Fídíò yìí ó gùn, mo sì máa play ẹ̀tọ́ fún yín láti lè rí ibi tí ọ̀rọ̀ arákùnrin yìí tẹ̀ ń wò lójú fọ́nrán yìí, ibi tó já sí. Torí ẹ̀ mo ṣe máa ń sọ wípé ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká máa kíyèsí, ẹ jẹ́ ká máa ṣọ́ ẹnu wa, ẹ jẹ́ ká máa wo ọ̀rọ̀ tá a bá máa sọ. Torí wípé nígbà míì alágbára ó máa ń di ọ̀lẹ, bẹ́ẹ̀ sì ni ọ̀lẹ ńgbà míì máa ń di alágbára. Ẹ jẹ́ ká máa rántí wípé gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá, ó ní ojú tó ń wò wá, ó jẹ́ ní àwọn èèyàn tí wọ́n wò wá. Ọ̀rọ̀ ní sísọ, ó níbi tí a ti lè sọ̀rọ̀ mọ́, bẹ́ẹ̀ sì ni ó ní ojú bá a ṣe lè sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló ń rìn tí ọ̀nà ò mọ orú èèyàn tó jẹ́, ṣùgbọ́n níbi ìsọ̀rọ̀ ẹnu, níbi àìkóra ẹni níjàánu, ó máa ń di ohun tó jẹ́ wípé ìyà ó máa ń padà jẹ olúwa ẹ̀. Fídíò tẹ wò tán yìí, òun ló ṣàpèjúwe ọmọkùnrin kan tí àwọn ọlọ́pàá wọ́n dá dúró ní òpópónà kan ní Àbújá ló ti ṣẹlẹ̀. Wọ́n sì béèrè lọ́wọ́ arákùnrin yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá wa ló máa ń dá àwọn èèyàn dúró láti ṣe stop and search, ní èyí tí ó túmọ̀ sí wípé wọ́n máa yẹ inú mọ́tò èèyàn wò bóyá o ní ẹ̀rù òfin kan tàbí kejì tó ń gbé káàkiri tí ò yẹ kí ó wà lọ́wọ́ ẹ̀. Kí ló wá fà wọ́n dá ọmọ arákùnrin dúró tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí? Ṣùgbọ́n kí ló bá nu mọ́tò arákùnrin tá à ń sọ̀rọ̀ yìí? Òun ní ìbọn. Ǹjẹ́ arákùnrin kí lòun fìbọn ṣe nínú mọ́tò? Kí ni ohun tó yẹ kí arákùnrin yìí ṣe gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere? Ṣèbí lóòótọ́ tó bá jẹ́ wípé o gba license ìbọn tá à ń sọ yìí, ó yẹ kó o bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ ní tùbínùbí, kò yẹ kí o sọ dìjà mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n ọmọ arákùnrin yìí ò ṣe bẹ́ẹ̀, ó jáde, ó bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Ó bẹ̀rẹ̀ sí ní máa bú àwọn ọlọ́pàá, ó bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn ọlọ́pàá ní oríṣiríṣi orúkọ tí wọ́n ò jẹ́. Èyí wá ló ń bí àwọn ọlọ́pàá lẹ́nu wípé bó bá tiẹ̀ jẹ́ ọmọ ààrẹ orílẹ̀-èdè yìí, kò yẹ kó máa gbébọn káàkiri, torí wípé inú ilé tó náà ní ìyẹn, tó bá gba license ìbọn, òun ló yẹ kí ìbọn yìí kó máa gbé pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n arákùnrin ò ṣe bẹ́ẹ̀, òun gbébọn kiri gbogbo ìlú láti rí i wípé ẹ̀rù ó ń ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n bá ti rí ìbọn lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ àwa lè sọ wípé arákùnrin yìí, tó bá rí nǹkan kan tó bá bínú, ǹjẹ́ kò ní gbébọn jáde kó fi ṣàkárá àwọn èèyàn, àbí kó tiẹ̀ yìnbọn pa àwọn èèyàn gọ́sẹ̀f? Ṣùgbọ́n ìdí rèé táwọn ọlọ́pàá ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìwọ arákùnrin, kí ló ń fi ìbọn ṣe nínú mọ́tò ẹ̀? Kàkà kí arákùnrin tá à ń sọ̀rọ̀ yìí, kàkà kó farabalẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, ó bẹ̀rẹ̀ ó sọ díjà mọ́ wọn lọ́wọ́ ni, débi wípé ó ń pe àwọn ọlọ́pàá ní orúkọ tí wọ́n jẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, wọ́n máa ní police is your friend, police is your friend, ọ̀rẹ́ ará ìlú òun lọ́lọ́pàá jẹ́. Ẹrù tí arákùnrin yìí gbé dání, ẹrù tó lòdì sófin gidi ni, ṣùgbọ́n kàkà kò farabalẹ̀ kó bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, orin ìjà òun ni arákùnrin yìí ló mú bẹnu. Ǹjẹ́ kí wá ní ká ti gbọ́ wípé ìwọ tó gbé adúrúbọn ìdání, káwọn ọlọ́pàá wá ṣe kíni, kí wọ́n fi ẹ́ lẹ̀ kọjọ́ kó máa lọ? Ṣùgbọ́n máa fẹ́ kẹ́ wo fídíò yìí tán, máa fẹ́ kẹ́ wò ó láti bẹ̀rẹ̀, kẹ́ wá wò ó tán, kẹ́ wá rí ibi tí alágbára tó ti wá padà ṣubú, ibi tí alágbára tó ti wá padà di ọmọ ọ̀lẹ, ibi tí alágbára tó ti wá padà di ẹni tí wọ́n ń bẹ̀ fún. Ẹ farabalẹ̀, máa fẹ́ kẹ́ wo fídíò yìí tán.
Idiot. Criminal. Baba, these same people at midnight. Baba, at midnight. At midnight. Ah, ogun ti pa yín. Hello. Hello. When I dey come Chevron, I don hold them down for Chevron. I hold them down for Chevron when I come here. You no pay that money. You no pay that money. Ayé yìí ti bàjẹ́. Máa wo kọ́ ló máa ṣẹlẹ̀ sí yín sí. Máa wo kọ́ ló máa ṣẹlẹ̀ sí yín sí. No worry. Ẹ máa wo kọ́ ló máa ṣẹlẹ̀ sí yín sí. Ogun máa pa gbogbo ìran yín ni. Ẹ̀yin, ayé ti bàjẹ́ o. Bá mi kọ́, o lè rí iṣẹ́ ṣe mọ́. Wà lájà láti mọ́ bí láì. Tó bá ṣe dáadáa ní ayé yìí, ilẹ̀ tó fún mi. Wọ́n máa ráre lọ ni. Aré ni tiẹ̀. Wọ́n máa ráre lọ ni. Ẹ̀yin olè burúkú yìí. They will ask people to serve the government well, and you are thieving. You criminals. Criminals upon criminals. Ayé yìí máa bàjẹ́ ni. Níbí, wọ́n máa tì mọ́tò bàbá ńlá bàbá yìí. Bàbá, oògùn tó wà lọ́wọ́ ẹ, nonsense ló gbé dání. Mo sọ fún ẹ, ayé yìí máa bàjẹ́ ni. Ẹ̀yin olè burúkú yìí. Kó sọ ọlọ́pàá lélẹ̀, kó ṣiṣẹ́ responsibly. Ẹ̀yin olè burúkú yìí. The very first time they saw me, eh? They command my plate number. You useless thing that does not know what they call a youth ambassador. Useless things. They'll show you ID card, you go to collect, you go to find money. Kidnappers and thieves. That is how they took my life brother. Carry and go away yaya for midnight. Point and come and transfer him money. This same squad. Useless thieves. You are all thieves and criminals. You kidnapped my brother and you took money from him. You, all of you. Ogun máa pa yín ni. Ayé yín dẹ̀ máa bàjẹ́ ni. Ẹ̀yin kẹ̀. Tó bá bí kan nípa bàbá yín tẹ́ ẹ lọ́kàn, ẹ dúró kọ́ dé. Ayé yín máa rún ni. Mọ́tò yín ò ní ṣe. Wọ́n bí bàbá láyé. Ẹ̀yin tẹ́ ẹ ráyè. Báwo ló ṣe fẹ́ rí 50,000? Báwo ni? Hello, look at me. You don't know who you are videoing. Your life has finished. I swear to Almighty God. Yes. Nothing can stop. One on one self, you cannot beat me. Leave God. Don't worry. You will see.
Hold on. Why no wait? Thomas, you enter that motor. Why no wait? Open that motor.
Moments later.
You have the license inside my bag there.
That's why they use am to terrorize people.
What they do?
Abi? You are using gun to terrorize people for up and down.
Man, first man.
Abi?
IPOB now.
What is your name? Wetin be your name?
Bring that lighter. Make I light the light.
Eh? Honorable Felix.
Wetin on side?
Who give you honorable better position?
You are from which state? Eh? Answer me if I ask you question. Imo State. What's your name? Eh?
From where? Where you stay?
Where you stay?
Where you dey stay?
Eh? You dey stay for Ajiran? Okay. Where you dey stay? Where you dey stay? You answer me if I ask you question.
These people that witness.
Eh?
They are
Where you dey stay?
Look at them.
Hello?
Another one is a Nigerian artist.
Manager.
Which work you dey do?
They witness the.
Eh?
Hello?
Which work you dey do?
I have my shop.
You dey hear me?
Okay. How come about this rifle? About this rifle?
It's a license one given to me from It's a license one given to me from Abuja.
Sir?
The document is there.
Okay.
So these people, they are with us here in their office. The person that they we saw.
Ó ní láti Abuja náà lè kọ́. You say you get license.
Are you also licensed to be smoking loud? Eh?
That our customer Car come back.
Answer. Eh? Answer now.
We dey follow am come back. Police come stop.
Eh?
Yeah, they talk to you.
I'm weak. Just hold on.
So we dey police station.
Stand up, Ogbeni.
We dey police station.
So
I will lighter your leg now.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé. Fídíò òun náà lẹ ti rí yẹn. Ǹjẹ́ kí wàá lè ròǹgbà tí yín lórí fídíò tẹ́ wò tán yìí? Ǹjẹ́ kí lẹ ní sọ nípa fídíò tẹ́ wò tán yìí? Ìdí nìyí tá a ṣe máa ń sọ wípé ẹ jẹ́ ká máa ṣọ́ra fún àwọn ìwà kọ̀ọ̀kan tá a bá ń wù, torí wípé nígbà míì ó ṣeé ṣe kí alágbára kó wá padà di ọmọ ọ̀lẹ, nígbà míì ó ṣeé ṣe kí alágbára kó wá padà ṣubú yakata. Ìdí rèé tó fi jẹ́ wípé ní gbogbo ìgbà ẹ jẹ́ ká máa ṣọ́ra wa, ẹ jẹ́ ká máa wo ọ̀rọ̀ tá a bá máa sọ, ẹ jẹ́ ká máa wo ìwà tá a bá máa wù. Ẹ̀yin náà tẹ́ wo fídíò yìí, ǹjẹ́ tó bá jẹ́ pé ẹ̀yin ni, ǹjẹ́ lè lọ bá arákùnrin yìí bẹ́ẹ̀ ní police station bí wípé kí àwọn ọlọ́pàá kí wọ́n ṣí ojú àánú wò ládùúrú orúkọ tó pe àwọn ọlọ́pàá, ládùúrú ọ̀rọ̀ tó sọ sáwọn ọlọ́pàá, ládùúrú ìwà tó wù sáwọn ọlọ́pàá? Ìdí rèé tó fi jẹ́ wípé àwa gangan tá a pera wa ní ọmọ orílẹ̀-èdè yìí, a ní láti ṣe kí ni, a ní láti máa ṣọ́ra wa. Lóòótọ́ lọ́ní káwa ọ̀dọ́ káwa náà ká máa jáde fún ìpolongo láti di ààrẹ orílẹ̀-èdè, láti di gómìnà ìlú kọ̀ọ̀kan. Ṣùgbọ́n irú ọ̀dọ́ wo lèmi, irú ọ̀dọ́ wo nìwọ tó ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, irú ọ̀dọ́ wo ni gbogbo wa? Ǹjẹ́ tó bá ní kí ẹ̀yin ká lọ kẹ́ wá lọ bẹ̀ ní police station fún arákùnrin tí ó sọ̀rọ̀ sáwọn ọlọ́pàá, ó wo oríṣiríṣi ìwà sáwọn ọlọ́pàá, ǹjẹ́ lè dìde, ǹjẹ́ lè lọ? Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo ìwà tá a bá ń wù lénìí ká máa ṣọ́ra torí ọjọ́ ọ̀la. Ẹ wo arákùnrin yìí, ǹjẹ́ ọ̀dọ́ tá a lè sọ wípé a lè gbéjọba lé lọ́wọ́ lọ́la òun ni arákùnrin yìí jẹ́ bí? Ìwọ tó ń gbébọn rìn káàkiri, ǹjẹ́ táwọn èèyàn bá bí ẹnu, ǹjẹ́ ò ní ìbọn pààyàn? Ǹjẹ́ táwọn èèyàn bá bí ẹnu, ǹjẹ́ ò ní wùwà tó kù díẹ̀ sáwọn èèyàn? Ẹ jẹ́ kí mẹ̀rọ̀ǹgbẹ̀yìn ara lé, kí lẹ ní sọ nípa fídíò tẹ́ ṣẹ̀ wò tán? Tó bá jẹ́ gbà kórè tẹ́yìn darapọ̀ mọ́ lórí ìkànnì yìí, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́ bá wa subscribe sí Yorùbá Àtàṣà, ẹ bá wa tẹ subscribe button, kẹ́ sì bá wa like fídíò wa, ẹ bá wa share. A gbàládùra wípé ọwọ́ yín kò ní kọ́ sàlẹ̀ àpò, ojú tẹ̀jẹ̀ fi wò mí náà kú ní fọ́bẹ̀sì ní etí tẹ fi gbọ́ mi kú ní di láṣẹ Lédùmarè. Ẹ ò mà nínú gbẹ́sọnù bí ò ṣe bí ọmọ ire owó ọlá àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ kò ní wọ́n lọ́dẹ̀dẹ̀ oníkálukú wa. Ẹ jẹ́ kí mèrúngba yín lórí fídíò tẹ́ ṣẹ̀ wò tán yìí, táàtù fèrè pàdé ó dìgbà míì, ọjọ́ ire ire o.